Insha Allahu. Kú tada ìta a ɗora uban nan káì. Shege no clear. Wallahi Amurka kin shi ubanki dan bura. Amurka kin shi kutuman bura uwaki wallahi. Mú ɗan Najeriya wallahi mu fi ƙarfin ki, sai dai ta Allah, bá wai taki bá shegiya.
ALF Yorùbá TV.
Wọ́n máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ni lórí ìkànnì ALF Yorùbá TV. Kó tó wá di àkókò náà, á wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ìpínlẹ̀ Kogi ni màá ti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí o, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún táwọn oníṣẹ́ láabi jí gbé sí àkàtà wọn kalẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ìtúsílẹ̀ olùṣọ́ àgùntàn ìjọ C&S tán jí gbé ní Èjìbá sì ń rú àwọn ènìyàn lójú o, pẹ̀lú bí mílíọ̀nù 1 náírà lé bó ṣe di àwátì lára owó ìtúsílẹ̀ tó fẹ́ gbé fáwọn ènìyàn náà ní ìpínlẹ̀ ọ̀hún. Ojú ogun lé fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kánò pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe dáná ogun yá wọn lásìkò tó fẹ́ lọ ṣe ìkọlù sáwọn aráàlú. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kogi padà báyìí, níbi tí àwọn ọlọ́pàá ti yan afẹ́fẹ́ tajútajú sáwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò ìwọ́de fún ìfòpin sí àìsí ètò ààbò ètò ń lọ lọ́wọ́. Lágbọn òṣèlú, bí Peter Obi bá lè jáde gẹ́gẹ́ bí igbákejì ẹnikẹ́ni nínú ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2027, oníkálukú yóò ṣe ọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní o. Patrick Utom ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. A ṣe àfihàn àwọn oníṣẹ́ láabi báńdíìtì kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi àdó olóró tí wọ́n fi ń ṣeré lẹ́yìn tí àdó olóró náà kọ̀ tí kò dún gbàmù, níṣẹ́ náà ní oògùn àwọn òun ló ń ṣiṣẹ́ o. Ǹjẹ́ akú bí ọjọ́ ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ̀ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa kọ̀ wá àyànfẹ́ Elédùmarè àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà là ń rí gbà ní gbogbo gbà àti gbogbo àsìkò. Èyí náà ni òní jẹ́ kémi náà yé máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu kí n sì máa kí wípé ṣeun, ẹ kú gbogbo gbà wa lórí ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ń kàn sí wa lábẹ́ aṣọ àmọ́ lóore o, ẹ ṣeun, ẹ kú fẹ́. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa sísọ lójú eegun rẹ̀. Mo nípínlẹ̀ Kogi láti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí, níbi tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ti dóòlà ẹ̀mí ènìyàn márùn táwọn oníṣẹ́ láabi jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ náà. Ní ìjọba ìbílẹ̀ Lọ́kọjà ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán wà ní ojú pàtírò Ọbájánà àti Kàbà ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọnú abúlé tó pè ní Ankomi, níbi tí wọ́n ti ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi agbébọn lẹ́yìn tí wọ́n jí àwọn ènìyàn márùn kan gbé sí àkàtà wọn. Níṣẹ́ ni wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn márààrún kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Níṣẹ́ ni ìròyìn tún fi ń tó wa létí wípé wọ́n rí òkú àwọn ènìyàn kọ̀ọ̀kan tí wọ́n ti ṣekú pa sí inú igbó ọ̀hún ní àtàrí pé wọn ò rí owó ìtúsílẹ̀ àwọn ènìyàn náà gbà lákòókò tí ó tọ́ àti èyí tó yẹ. Ṣùgbọ́n níṣe ni wọ́n dóòlà ẹ̀mí àwọn márààrún tẹ́ ń wò lójú mọ̀ọ́máwòrán yìí. Ẹ̀ sì rántí wípé ìpínlẹ̀ Kogi ó ní ó ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́, èyí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún wọn ò sì tí ì rí ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wá o. Ọ̀rọ̀ ìtúsílẹ̀ olùṣọ́ àgùntàn ìjọ C&S tán jí gbé ní Èjìbá ó sì rú àwọn ènìyàn lójú o, pẹ̀lú bí mílíọ̀nù 1 náírà lé bó ṣe di àwátì lára owó ìtúsílẹ̀ tán fẹ́ lọ rí gbé fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ àti àlàyé tí wọ́n ṣe fún ikọ̀ oníròyìn ALF Yorùbá TV nípa ìjínigbé tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti jí ènìyàn 14 gbé nínú ilé ìjọsìn Kérúbù and Séráfù ní Èjìbá tí ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ń fi ìròyìn náà tó wa létí, níṣe ni wọ́n sọ dímọ̀ wípé tó jẹ́ olùṣọ́ àgùntàn nínú ìjọ ọ̀hún, Orlando, àti àwọn 13 tó jẹ́ ọmọ ìjọ ó ní wọ́n gbé owó ìtúsílẹ̀ tí òǹkà rẹ̀ jẹ́ mílíọ̀nù 10 náírà, ₦10 million, ìtọ́nà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ń béèrè fún, táwọn ẹbí sì ṣe bẹ́ẹ̀ sálé sọ̀nà jọ láti rí dájú pé àwọn gba ìtúsílẹ̀ àwọn ènìyàn náà láyọ̀ àti àlàáfíà. Níṣẹ́ ni wọ́n gbé fún arákùnrin kan ètò yọ̀ǹda ara rẹ̀ wípé òun yóò lọ gbé owó náà fún àwọn oníṣẹ́ láabi níbi tá ti ní kájọ pàdé ní òpópónà Ẹ̀gbẹ́ sí Òkúnràn. Sí ìyàlẹ́nu, nígbà tí arákùnrin ọ̀hún tó ń lọ lọ́wọ́, ó ní wọ́n ní á pàdé àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní ojú òpópónà ní Òkúnràn yìí, níbi tá ti ní àwọn fìjìláńtẹ́ ọ̀hún ó ní wọ́n dá arákùnrin náà dúró nígbà tí mílíọ̀nù 1 náírà ó lé ní mílíọ̀nù 1 náírà.
Ó lé ni wọ́n ṣe bẹ́ẹ̀ tó di àwátì, èyí tí wọ́n ní òǹkà owó ọ̀hún lápapọ̀ ó jẹ́ ₦1.3 million lára owó tí wọ́n fẹ́ lọ rè gbé fún àwọn ajínigbé ọ̀hún. Níṣẹ́ náà sọdúnmọ̀ wípé àwọn ajínigbé náà wọn ò tú àwọn ènìyàn náà sílẹ̀ o. Níṣẹ́ náà wá fi ẹ̀sùn kan ọ̀kan lára àwọn fìjìláńtẹ́ náà, Ọwá Múyìwá, ètò ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Pọ́pọ̀, wípé ó lọ́wọ́ nínú bí owó ọ̀hún bó ṣe di àwátì títí di àkókò yìí. Níṣẹ́ ni Ọwá Múyìwá ò tí sọ kankan lórí ẹ̀sùn tí wọ́n fi kàn ọ̀hún o. Ọ̀rọ̀ sì ń tẹ̀síwájú nígbà tí ó wá di ogúnjọ́ inú oṣù kejìlá ọdún tá a lò sẹ́yìn náà ní àwọn mọ̀lẹ́bí olùṣọ́àgùntàn Orlando wọ́n tún ṣe bẹ́ẹ̀ sálẹ̀ sọ̀nà jọ nínú ẹ̀ tí wọ́n sì wọ owó tó tó ₦1.3 million náà padà láti lọ́ọ́ rí gbé fún àwọn oníṣẹ́ láabi ajínigbé. Àmọ́ sí ìyàlẹ́nu, nígbà tí ó di ọjọ́ 23 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní wọ́n sọ dímọ̀ pé wọ́n tú àwọn ènìyàn 13 sílẹ̀ nínú ẹ̀ tí wọ́n sì ní ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn Orlando, ó ní wọn kò mọbi tí olùṣọ́ àgùntàn náà wà títí di àkókò yìí. Ọ̀rọ̀ òun ni wọ́n rú àwọn ènìyàn lójú nílẹ̀ tó kálukú sì ti ń sojú ìwòye wọn. Ètò ní kí ìkànnì ALF Yorùbá TV ká bá wọn gbé sórí afẹ́fẹ́, kẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa náà kẹ́ ẹ bá wa fi ojú ìwòye yín kẹ́ ẹ fi hàn pẹ̀lú bí àwọn fìjìláńtẹ́ bí wọ́n ṣe dáwọn ènìyàn náà lọ́nà àti bí owó ṣe di àwátì àti bí àwọn agbébọn ọ̀hún wọ́n ṣe tún tú Orlando sílẹ̀ lẹ́yìn tí wọ́n gbọ́ owó tabua ọ̀hún tán. Ojú ogun mọ̀ lè fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kánò pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe ṣe bẹ́ẹ̀ dáná ogun ya wọn lásìkò tí wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Kánò. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn yìí ni wọ́n gbìyànjú láti wọ̀ níbi tá ti dárúkọ Jakwada àti Babanduhu ní ìjọba ìbílẹ̀ Shanono tí ń ṣe ìpínlẹ̀ Kánò ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé láti àná tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kìíní ọdún 2026 ní nǹkan déédéé aago 1 òru, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ ìkọlù tí wọ́n sì ṣe títí di èní tí ń ṣe ọjọ́ 2 inú oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan déédéé aago 5 ìdájí. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ Shanono àti Bagwai, eyín Alhaji Yàyà Bagobiri, ó ní ó fi ìròyìn náà tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n gun ọ̀kadà tó lé ní 50, 50, tí wọ́n sì kó àwọn ènìyàn mẹ́ta mẹ́ta sẹ́yìn pẹ̀lú ìbọn ńláńlá lọ́wọ́ wọn pé tí wọ́n ní wọ́n wọnú ìlú náà wá. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí táwọn náà sa apá wọn láti dojú ìjà kọ wọn, ó lu àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú bó ṣe ní tó ń ti bí àwọn ènìyàn náà ṣe pọ̀ jù wọ́n lọ, tí ìbọn ti ń bẹ lọ́wọ́ wọn tó tún ṣe bẹ́ẹ̀ lágbára ju ti àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ. Síbẹ̀síbẹ̀, níṣe ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí gbìyànjú tí wọ́n sì sapá wọn láti rí dájú wípé àwọn oníṣẹ́ láabi náà wọn ò ṣekú pa àwọn ènìyàn ní inú ìlú ọ̀hún. Àmọ́ bó ṣe wá lè wù kí ojú ọ̀run kó funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan nínú rẹ̀. Ó ló mú kí ikú ọ̀kan lára àwọn ọmọ ogun ilẹ̀ yìí kan kó bá ìṣẹ̀lẹ̀ náà lọ nínú èyí tí wọ́n sì sọ dímọ̀ pé màálù tí kò dín ní 100, 100, ó làwọn oníṣẹ́ láabi náà ó ní wọ́n tún jí gbé kó tó di wípé wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ látàrí bí ojú ogun bó ṣe lè mọ́ wọn nínú ìlú ọ̀hún. Ẹ wá jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kogi o. Àwọn ọlọ́pàá náà yin afẹ́fẹ́ tajútajú sáwọn olùfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ náà lásìkò tó ń ṣe ìwọ́de ìfòpinsí àìsí ètò ààbò. Lẹ́nìí tí í ṣe ọjọ́ 2 inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, ní inú láwọn níbi tí àwọn ọ̀dọ́ ìjọba ìbílẹ̀ Kabba-Bunu tí wọ́n ti túyáyá túyàyà jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn lórí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn èyí tí kò jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wọn, tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà lẹ́nìí. Ibẹ̀ náà ti sọ dímọ̀ wípé àwọn ọlọ́pàá láti ọ̀dọ̀ aláṣẹ ẹni tó jẹ́ ìjọba, ẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, ó pàṣẹ fáwọn ọlọ́pàá láti tú àwọn ká níbi tó ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún, ibi tó ti yin afẹ́fẹ́ tajútajú táwọn olóyìnbó ń pè ní tear gas sáwọn ènìyàn náà nínú ẹ̀ tí wọ́n sì kóró ojú sí irú ìgbésẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n ní fọ́nrán rẹ̀ lọ́wọ́, ètò àṣẹ àfihàn rẹ̀ báyìí.
We can't live here. We have been killed. Our life is important. Our kingdom has been started. We can't tolerate anymore. We have to. The government is doing nothing about it. We can't continue to stay like this. We pay ransom. They brought us dead bodies. We can't continue like this. We want our children free. 30 children are with them. We can't tolerate it. The government is doing nothing. We can't take it. The government shall come to us. We will not leave here today.
Until we see our family back home. Thank you.
Káàbọ̀ padà, ìròyìn sún sí ọwọ́ iwájú. Lágbọn òṣèlú, bí Peter Obi bá fi lè jáde gẹ́gẹ́ bí igbákejì ẹnikẹ́ni nínú ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2027, oníkálukú yóò yà ṣe ọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Patrick Utom ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ elétò ọrọ̀ ajé olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, Patrick Utom, òní wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television, níbi tó ti sọ dímọ̀ wípé ṣe é rí Peter Obi bó ṣe darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC yìí, ó bọ̀ lára mu o, ó sì tẹ́ òun lọ́rùn. Ó ní ṣùgbọ́n tó lè mú kí àwọn pín gàrí àwọn, ó ní kí Peter Obi kó wá jáde nínú ètò ìdìbò ọdún 2027 yìí láti ṣe igbákejì ẹnikẹ́ni. Ó ní ọ̀rọ̀ nílé wọ, oníkálukú yóò yá ṣe ọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó tún tẹ̀síwájú wípé ṣe rí ipò ààrẹ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ènìyàn wọ́n ti sọ níbi tí wọ́n ti lè fẹ̀yìntì lẹ́yìn tán bá ná ìgbára tán ná gbòòrò tán ni wọ́n wàá ṣe bẹ́ẹ̀ dupò ààrẹ láti lè díje kí wọ́n lè máa fi owó orílẹ̀-èdè Nàìjíríà ṣètọ́jú àìlera wọn àti àwọn nǹkan míì tí wọ́n bá ní bùkátà láti ṣe. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé fọ́nrán rẹ̀ wọlé kó ṣàlàyé kíkún ju bí mo ṣe sọ lọ.
That Peter Obi will contest for the presidency. The day he becomes somebody's vice president, I walk away from his corner. I can tell you that for a fact. And secondly, something very important for this election to bear in mind. The Nigerian presidency has become a retirement home where people go for the Nigerian state to pay their medical bills. It is not acceptable. They don't have the fitness to run the country. The last one, the current one, have essentially been government in absentia leaders. I, Pat Utomi, am insisting that I will canvass to the Nigerian people that nobody over the age of 70 should run for an executive position, whether it be governor or president. Yes, a few people can stay in the legislature till they are 75, possibly even close to 80.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi máa ṣẹnu wa nílédè síbi fún ti àkókò yìí o. Àwọn báńdíìtì kan rèé tán fi àdó olóró yọ yìí lẹ́yìn tí àdó olóró náà kọ̀ tí kò dúgbàmù. Wọ́n ní oògùn àwọn olóṣìṣẹ́ o. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa yìí tán sọ ní èdè Haúsá láàrin ara wọn, tá a sì ti gbìyànjú láti tú sí èdè abínibí wa tí ń ṣe Yorùbá, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn, ó ní wọ́n ti fi àdó olóró tó jẹ́ ti ọmọ ogun ojú òfurufú tí wọ́n fi ń yọ yìí lẹ́yìn tí àdó olóró náà tí wọ́n rí nínú igbó ìtàn ní ó kọ̀ kò bú gbàmù. Nínú ìtàn sì ṣe àlàyé wípé àdúrà táwọn ń ṣe àti oògùn táwọn ń gbójúlé, ó ní ó ń ṣe bẹ́ẹ̀ so èso rere. Nínú ìtàn sì ń sọ dímọ̀ wípé agbára Donald Trump kò lè ká àwọn èèyàn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láti lé àwọn wọlé nínú iṣẹ́ burúkú táwọn yàn láàyò yìí. Àmọ́ kò yẹ wọn wípé bọ́n ṣe ń fi àdó olóró náà ṣeré, ó ṣeé ṣe kó padà búgbàmù. Nílẹ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá sì gbà ládùúrà pé ibi ẹ ti fi ń ṣeré náà yóò sì ti dún gbàmù mọ́ yín lọ́wọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí fi mọ́ ṣẹ́nu mi ń dédé síbi fún ti àkókò yìí. Mo wá kí oníyan wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀ǹ tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Bẹ́ẹ̀ bá wá lórí ọ̀fẹ́ àbówù yín láti darapọ̀ mọ́ ìkànnì WhatsApp wa níbi tẹ́ ti mọ̀ dá àwọn ajá àbálẹ̀ ìròyìn tẹ́ tí kò ní máa fò yín ru, ẹ gbìyànjú láti kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yìí. Ní kété tẹ́ bá ti ń bá wa sọ̀rọ̀ láti máa dá yín lóhùn ní wàrà sísà títí dìgbà tá àtúnjọ máa pàdé. Ire àtayọ̀ láfi pàdé, ó dàbọ̀.
Oya, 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 ku buga capacity mutane na. Ku buga capacity mutane na. Ina maku addu'a ba za ta tashi ba insha Allahu. Ku tada ita a tsura uban nan kai. Shege nukiliya, wallahi Amurka kin ci ubanki dan bura. Amurka kin ci kutuman bura uwaki wallahi. Mu ɗan Najeriya wallahi mun fi ƙarfin ki, sai dai ta Allah, ba wai taki ba, shegiya ƴar bura uba. Donald Trump, wallahi kin ji kunya, nukiliya ba za ta yi aiki a Najeriya ba wallahi. In dai wannan ne Allah ya kawo mu sabon shekara, wallahi ku kiyaye mu ɗan Amerika, wallahi Donald Trump, ku kiyaye ɗan Najeriya, sun fi ƙarfin ku.
Da kai Allah wallahi ga muna ciki.
Allah ya dogara da li'ilafi.
Mu mun dogara da Allah.
Li'ilafi Quraishin, aniya ku ta koma maku insha Allah.
Ga munan da boderi.
Alƙur'an Amerika kin ji kunya, a yankin naki sai an samu musulmi mutum 200,000 tiriliyon nawa ne. Shegiya wallahi.
Call local government chairman to come here and address the crowd. He's doing nothing. He's Yes, we don't have leaders. Collecting security votes and doing nothing.
We need actor chairman, this chairman.
We want our people to be free.
Help us. We need fighting for the
peace in our land.
We need peace in Borno land.
Because of peace, because we need peace in our land, because we want peace in our land, because we want development in our land, because we want growth in our land. We want to put a stop to the killing of our people. We want to put a stop to the kidnapper of to the kidnapper.
ALF Yorùbá TV.